Ache baba, ache yeye, ache ní olówó sí wà nílò mẹ́ló ṣe ní. Ache òyìnbó na káńká ló kó ká pẹ̀tẹ̀ bí aya fámi lágbo sùkú ẹ̀tọ́ ìkú ní ló gbé wọ́pọ̀ àwòyà ló ṣàṣẹ jákó dáwà bá rí bó. Ache olófin, ache olóró, ache lẹ́kọ́, ache ogun, ache ochochi, ache ochuni, apẹtẹ bí olóró, ache ọbalala, ache chango, ache yemaya, ache oya, ache ile, ache ubata, ache anake ahora, chilana burúkú, ache pronuncia, ache ode, ache ogan, ache osango, lese can, lese me. Orunmila lolo ní falo lola, Orunmila lolo lola, que ní falo Yorùbá mẹ́rẹsẹ̀ ní wọ́n sàkàlì kí ayé, àdìfà fún wọn ọ̀chẹ́, tíjọ mọ́ bíbí olúwa lè lóhùn ẹ̀kọ́ ní ọ̀chẹ́ ifá tó bá ṣe ní bọ́pà fìlàyé, ọmọ kó lomi ọ̀lọ́ ọ̀chẹ́ tẹ̀mí. Orunmila kọ́kọ́ lẹ́kùn fáwọn ọmọ aṣọ́rọ̀ dáyọ̀ bọ́ọ̀lù owó ẹ̀bọ̀lù wá tọ̀hún pẹ̀lẹ́sẹ̀ bó, ẹ̀bọ̀ kẹ̀kẹ́ máa ṣàdá, ẹ̀bọ̀ kẹ̀kẹ́ máa ṣàdá, ẹ̀bọ̀ kẹ̀kẹ́ máa ṣàdá, máa fẹ̀rẹ̀ fún ifá. Ifá ọ̀dọ̀ ẹlẹ́dùn, ọlọ́rọ̀ ẹlẹ́dùn, òrìṣà ọ̀ṣọ́ ifá, Orunmila kọ̀kọ́ lẹ́dùn ifá, Orunmila lọ́rọ̀ ní ifá lọ́lọ́lá, Orunmila ní ọlọ́run, ẹnu Olódùmarè, ifá gbọdọ̀ kú gbọdọ̀ gbọ́wọ́ fẹ́lẹ́ nà, gbọdọ̀ kú gbọ́gbọ́ wájé, kíníkíní làṣẹṣe, làṣẹṣe, Olódùmarè làṣẹṣe, làkọ́kọ́ nífẹ̀ẹ́ ká gbogbo mọ́ra, kíníkíní làṣẹṣe, làṣẹṣe, Olófin làṣẹṣe, làkọ́kọ́ nífẹ̀ẹ́ ká gbogbo mọ́ra, kíníkíní làṣẹṣe, ẹjọ́ kékeré tẹ yẹ bá kékeré tẹ yẹ àwọn ní òyò àwọn ní ẹ̀yà ti fà fún olówó kẹjá, kíníkíní làṣẹṣe, làṣẹṣe, Ọ̀ṣun òrìbó, Ọ̀ṣun òrìbó, Òṣòwòrò mi ayá, Òṣòwòrò mi ayá, Òṣòwò mi wàrí wáyá, tẹ̀wé tẹ̀wá ní ṣọ̀gbọ́n ìjọdún, tẹ̀wé tẹ̀wá ní ṣọ̀gbọ́n ìjọdún, tẹ̀dá tẹ̀mí ṣọ̀gbọ́n mi gbogbo ẹ̀mí fọgbà tilẹ̀ mi, kì má wáyé ọmọ aláwọ̀ wá, kíníkíní làṣẹṣe, èékún làṣẹṣe, àtúnyàwó ẹ̀mí àwọn ẹ̀rú ẹ̀chí ní kọ̀wé ní kámi. Àdìfà fún kíròṣe, tíjọ ará òru ẹ̀yọ ẹ̀rú ẹ̀mí, àyàmà bẹ́ẹ̀lẹ̀, òwà ẹ̀rú máa, kíníkíní làṣẹṣe, gbogbo ọjà làṣẹṣe, gbogbo àṣẹ, àìmú.